So àwa tí ẹ fẹ́ pè, tí ẹ fẹ́ pè iléeṣẹ́ wa, lákọ̀ọ́kọ́, iléeṣẹ́ wa ni là ń pè ní Chart Empire Trading Academy. Àwa ni ẹnì àkọ́kọ́ tí ó kọ́kọ́ bẹ̀rẹ̀ forex trading, cryptocurrency, stock trading ní èdè Yorùbá. Bẹ́ẹ̀ ni, à ń fi ọwọ́ ẹ̀ sọ̀yà, àwa ni ẹni àkọ́kọ́, àwa ni the first of its kind. Now, orúkọ iléeṣẹ́ wa ní, mo fẹ́ tẹ̀ sí ojú àwòrán wa kí a rí orúkọ iléeṣẹ́ yẹn fún àwa tí a fẹ́ wá sí ọ́fíìsì wa àbí tá a fẹ́ mọ̀ nípa wa, so that kẹ́ lè fi kan tí mò ń tẹ̀ sójú àwòrán wa yìí, kẹ́ lè fi mọ̀ bẹ́ẹ̀ ṣe máa search wa. Ṣe rí bẹ́ẹ̀ yẹn? So orúkọ company yìí nìyẹn o. Ẹ kí n fi sí kó tóbi dáadáa. Ẹ̀hẹ́n, orúkọ company yẹn lẹ̀ ń wò lójú àwòrán yìí yẹn. Ìyẹn là ń pè ní Chart Empire Trading Academy. Ìyẹn ní Chart Empire Trading Academy. Fún àwọn tí wọ́n fẹ́ pè wá, ẹ kọ nọ́mbà yìí sílẹ̀, ẹ kọ nọ́mbà yìí sílẹ̀. Mo máa pe nọ́mbà wa nísìnyí báyìí, mo fẹ́ kẹ́ kọ sílẹ̀ fún ẹ̀yin tẹ́ fẹ́ pè wá. Ẹ jọ, àwa ò sí ní orí WhatsApp o, a ò sí ní orí WhatsApp, ẹ mọ̀ yẹn. Ẹ jọ, a ò sí ní orí WhatsApp. Kí ẹnikẹ́ni tó bá bá yín sọ̀rọ̀ ní orí WhatsApp, for now, àwa kọ́ o, àwa kọ́. Telegram ni a wà, àbí kẹ́ ẹ pè wá sórí aago. Ẹ lè bá wa chat, àbí kẹ́ ẹ pè wá lórí Telegram, àbí kẹ́ ẹ pè wá sórí aago, ìyẹn ní tẹlifóònù yín. Ẹ ṣé, ẹ ṣé ẹ̀yin tí ẹ̀ ń fún mi ní gift, ẹ ṣé o. Now, ẹ ká yọ orúkọ ẹ̀ kúrò. Forex trading, báwo ni a ṣe lè ṣe forex trading? Àwọn ta ló ń ṣe forex trading? Báwo la ṣe lè kópa nínú ẹ̀? Àwọn ọ̀nà wo ni a lè gbà tí a fi lè máa fi ṣe forex trading, tá lè fi ṣe ọ̀nà míì tá máa fi mú owó wọlé? Ìyẹn ni a máa kọ́ nínú kíláàsì èní, bí a ṣe lè ṣe forex tá a fi máa ṣe kíni, tá a fi máa mú owó wọlé. Forex trading, ó jẹ́ ọ̀nà kan tí a lè fi sọ, tá a lè fi ṣe ó dàbọ̀ sí òṣì, ìyà àti ìṣẹ́. Bẹ́ẹ̀ ni, tí a bá mọ forex trading ṣe, ó jẹ́ ọ̀nà tí a bá mọ owó forex trading ṣe, ó jẹ́ ọ̀nà tá a lè fi sọ pé ó dàbọ̀ sí òṣì àti ìṣẹ́. Ṣe yé wa bẹ́ẹ̀ yẹn? Now, àwọn slide tó wà níbí, ẹ ká go through ẹ̀. Now, mo ní àwọn slide kan síbí. Bí ẹ ṣe ń wo slide tó wà níbí, ẹ máa rí i pé a kọ forex, forex. Now, ohun àkọ́kọ́ tí mo máa kọ́ sọ fún wa ni pé forex, ó jẹ́ òwò tí à ń ṣe láàrin orílẹ̀-èdè méjì. Bẹ́ẹ̀ ni, kí a tó lè ṣe forex, a nídìí láti ní owó orílẹ̀-èdè méjì, yálà owó orílẹ̀-èdè Nàìjíríà ni àti owó orílẹ̀-èdè Amẹ́ríkà, àbí owó orílẹ̀-èdè London àti owó orílẹ̀-èdè Amẹ́ríkà, àbí owó orílẹ̀-èdè Nàìjíríà àti owó orílẹ̀-èdè China. Bẹ́ẹ̀ ni, kí a tó lè ṣe forex trading, a nílò láti ní owó méjì. Bẹ́ẹ̀ ni, owó, two currencies must be involved. Two currencies must be involved. Ṣé yóò wá bẹ́ẹ̀ yẹn? Two currencies. Bẹ́ẹ̀ ni. Now, forex, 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 kí ni ìtumọ̀ ẹ̀? Ó túmọ̀ sí pé rírà kátà owó orílẹ̀-èdè. Now, tí a bá fẹ́ ṣe forex, ó ní í ṣe pẹ̀lú owó orílẹ̀-èdè méjì. Ẹ kọ yẹn sílẹ̀. Mo ti sọ fún wa pé tí a bá fẹ́ wá sí kíláàsì yìí, jẹ́ ká máa mú gègé àtìwé wa dání, ìyẹn bírò àtìwé wa, ká fi máa kọ àwọn nǹkan tó ṣe kókó, tó ṣe pàtàkì sílẹ̀. Bẹ́ẹ̀ ni, kíláàsì ní a wà yìí. Tí a bá ti ń bọ̀, jẹ́ ká máa mú gègé àti ìwé wa, ìyẹn bírò àti ìwé wa, ká fi máa kọ àwọn nǹkan tó ṣe pàtàkì sílẹ̀. Ṣe gbọ́? Now, forex, àti mọ̀ túmọ̀ ẹ̀, ìyẹn ni rírà kátà owó orílẹ̀-èdè. Kí a tó lè ṣe forex, a nílò owó orílẹ̀-èdè méjì, yálà orílẹ̀-èdè Ìlú kan pẹ̀lú kan pẹ̀lú ìlú kan. Bẹ́ẹ̀ ni owó Nàìjíríà àti owó Amẹ́ríkà. Bóyá mo fẹ́ ra owó Amẹ́ríkà, which is dollar, àwa tá a máa ń ṣẹ́ dọ́là, tí a bá ti lọ sí ọ̀dọ̀ àbókí àbí tí a lọ sí ilé ìfowópamọ́ wa, ẹ mọ̀, tí a bá fẹ́ ra dọ́là, kí lẹ máa fi ra dọ́là? Àá fi náírà, àá fi ra dọ́là. Now, ṣe ti gbọ́ rí pé èèyàn fẹ́ ra dọ́là, ó tó wá fi dọ́là ra dọ́là? Kò ṣe kí ni, kò mọ́pọlọ wá. Pé èèyàn fẹ́ ra dọ́là, ó tó wá fẹ́ fi dọ́là ra dọ́là, ṣó mọ́pọlọ wá? Kò mú ọpọlọ wá. Ṣe ti gbọ́ rí pé èèyàn fẹ́ ra náírà, ó tún fẹ́ fi owó ra náírà? Ṣùgbọ́n ó ti rí bẹ́ẹ̀ rí ní Nàìjíríà o, tẹ́ pé a fi náírà fi ra náírà ní ayé gba cashless policy, ta fi náírà ta tó fi ra náírà. Nàìjíríà my country, kò sí kan tí ò lè ṣẹlẹ̀. Ṣùgbọ́n ní forex market, kò sí kan pé à ń fowó kan tó ra owó the same owó. No, ìkan tí à ń ṣe nígbà yẹn kò ṣe forex o, pé a fi náírà tó fi ń ra náírà, that is not forex, kò ṣe forex. Kí a tó lè ṣe forex, a máa fi owó orílẹ̀-èdè kan ra owó orílẹ̀-èdè míì, ìyẹn ni forex. Kò ṣe pé ká máa fi dọ́là ra dọ́là, ìyẹn ò ṣe forex. Kò ṣe ká máa fi náírà ra náírà, ìyẹn ò ṣe forex. Ẹ jẹ́ kí ìyẹn kó yé wa. Ẹ jọ̀ọ́, ẹ fọwọ́ tẹ screen yìí, ẹ bá mi like fídíò yìí, ẹ like class yìí, ẹ like ẹ. Tí ẹ bá like class yìí, ó máa yẹ kí platform yìí kó lè send live sí àwọn tó nílò ẹ̀, so that wọ́n á lè darapọ̀ mọ́ wa níbí. Ẹ jọ̀ọ́, opportunity yìí, ẹ jọ̀ọ́, ẹ má yẹ kó kọjá, especially àwọn tó gbọ́ Yorùbá. Mi lè sọ pé fún ọmọ Yorùbá nìkan, ṣùgbọ́n fún àwọn tó gbọ́ Yorùbá. Haúsá ń gbọ́ Yorùbá, Ìgbò ń sọ Yorùbá, wọ́n ń gbọ́ Yorùbá. Bẹ́ẹ̀ ni, ẹ jọ̀ọ́, ẹ ká fọwọ́ tẹ screen wa, ká like ẹ̀, and ká wá tó wá share ẹ̀ sí àwọn ọ̀rẹ́ wa. Ọ̀rẹ́ yín, yálà Haúsá ni, ọ̀rẹ́ yín Ìgbò ni, ẹ bá share ẹ̀, ẹ kí àwọn náà jẹ àǹfààní yìí náà. Ẹ má yẹ kí àǹfààní yìí kó kọjá wọn. Ẹ jọ̀ọ́, ẹ ṣé, ẹ ṣé. Now, gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, tí a bá fẹ́ ṣe forex, ó nílò owó orílẹ̀-èdè méjì, yálà Nàìjíríà àti Amẹ́ríkà, Nàìjíríà àti London, Nàìjíríà àti China, Nàìjíríà àti Ghana, Nàìjíríà àti South Africa, Nàìjíríà àti Dubai, Nàìjíríà àti Australia. Ṣe gbọ́? Ẹ ṣé. Now, ẹ jẹ́ ká move sí the next slide. Nínú slide tó wà níbí, ó béèrè lọ́wọ́ pé kí ni forex trading? Ó béèrè lọ́wọ́ pé kí ni forex trading? Now, forex trading, the foreign exchange market, ó sọ fún wa pé òun la tún máa ń pè ní forex. Forex, ìtumọ̀ ẹ̀ ní foreign exchange market. Ìyẹn ni ìbádòwòpọ̀ ìbára láàrin orílẹ̀-èdè méjì tẹ́ pé owó ni à ń rà. Ṣó yé yín bẹ́ẹ̀? Ìbádòwòpọ̀ láàrin orílẹ̀-èdè méjì nípa ti owó tí wọ́n ń ná. Ṣó yé wa bẹ́ẹ̀? Ìyẹn ni foreign. Short form ẹ̀, tí a bá fẹ́ pè já pé foreign exchange market, a máa ní FX tàbí forex. Ṣó yé wa bẹ́ẹ̀? Tí a ò bá fẹ́ pè já pé foreign exchange market, a máa ní forex tàbí FX. Fún àpẹẹrẹ, tí a bá fẹ́ pe Ayọ̀mídé, ṣùgbọ́n tí a bá fẹ́ pe Ayọ̀mídé já tán, a lè sọ pé Ayọ̀. Tí a ò bá fẹ́ pe Olúwadámisáré àbí Olúwadámiláre, tí a ò bá fẹ́ pe Olúwadámiláre tán, a lè sọ wípé Dámì àbí Láre àbí Dáre. Ṣẹ gbọ́? Dámì tàbí Dáre tàbí Láre, Olúwadámiláre. Tí a ò bá fẹ́ pè tán, a lè ní pé Dáre, Dámì, Láre. Bẹ́ẹ̀ náà ni ó ṣe rí nínú foreign exchange market. Tí a ò bá fẹ́ pè tán, a ó ní, a máa pè ní forex, FX. Now, a ní àwọn ọjà tó lóríṣiríṣi bí ọjà stock market. Ìyẹn ni ọjà tó dí pẹ̀lú àwọn iléeṣẹ́, àwọn company, bí a ṣe lè ní ìpín sínú ilé àwọn company. Àwọn yẹn náà wà ní àyè ọ̀tọ̀, ìyẹn là ń pè ní stock market. A tún ní àwọn commodity market. A ní crypto, ìyẹn ni owó afẹ́fẹ́, crypto, digital.
A mọ̀ nípa crypto, Bitcoin, ẹ̀hẹ́n, àwọn èèyàn tún ní ọjà tiwọn náà, crypto. A tún ní index, a ní commodity, bí àwọn ọjà kan bí ọ̀gbìn, àwọn kan bí ohun àlùmọ́nì, àwọn ọ̀ràn bíi gold, wúrà, epo rọ̀bì, àwọn nǹkan bíi kòkó, kaṣú, kọfí, àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, wọ́n ní ọjà tiwọn náà ní àyè ọ̀tọ̀. Ṣùgbọ́n ní gbogbo àwọn ọjà wọ̀nyí, forex market ni ó tóbi jùlọ. Ṣó yé wa bẹ́ẹ̀ yẹn? Forex market is the biggest of all the financial market. Tí a bá ní financial market, a kó àwọn ọjà wọ̀nyí, forex, ọjà tó ní ṣe pẹ̀lú rírà kátà owó, ṣó yé yín bẹ́yẹn, àti ọjà tó ní ṣe pẹ̀lú àwọn ohun àlùmọ́nì, ọjà tó ní ṣe pẹ̀lú àwọn bí ká ní okòwò sí iléeṣẹ́ ńláńlá, àwọn company lóríṣiríṣi, àwọn ọjà bíi crypto náà. Nínú gbogbo àwọn ọjà wọ̀nyí, forex market ó tóbi ju ọjà crypto lọ, ó tóbi ju gbogbo wọn lọ, òun ló tóbi jù. Ìyẹn ni forex market. Forex market ó jẹ́ òwò, ó jẹ́ rírà kátà ní àárín gbogbo àgbáyé. Gbogbo àgbáyé ni a ti ń ṣe é. Ṣó yé wa bẹ́ẹ̀ yẹn? Gbogbo àgbáyé ni a ti ń ṣe é, round the world, yálà ní ìlú Amẹ́ríkà ni o, ní London ni o, ní China ni o, ní Nàìjíríà ni o, ní Ghana ni o, ní Benin ni o, round the world, ní gbogbo àgbáyé la ti ń ṣe forex. Ṣó yé wa bẹ́ẹ̀? So nínú forex market, a máa ń rà, tá a máa ń tà ní. Tí a bá ń ra owó ìlú kan, a tún ṣe kí ni? À ń ta ìkan náà ni. When you are buying the currency, tá a bá ń ra kan, à ṣe kí ni? A tún ń tà kan ni. Ó túmọ̀ sí pé tí a bá ń ra dọ́là, à ń ta náírà láti ṣe kí ni? Láti gba dọ́là. Tí a bá ń ta náírà wa, à ń fẹ́ fi ṣe kí ni? A fẹ́ fi gba dọ́là. Now, ẹni tó ń fún wa ní dọ́là, kí ló ń ṣe? Ó ń ta dọ́là ẹ̀, ó fi ṣe kí ni? Ó fi ń ra náírà ọwọ́ wa. Ìyẹn ni forex. Ṣó yé wa bẹ́ẹ̀ yẹn? Ẹni tí ó bá ń ta dọ́là, ó fi ṣe kí ni? Tó fi ń gba náírà, yẹn túmọ̀ sí pé ó ń ta dọ́là, ó fi ń ra náírà. Ẹni tó dẹ̀ fi tó fẹ́ fi náírà gba dọ́là, kí ló ń ṣe? Ó ń ta náírà, ó fẹ́ fi ra dọ́là. Ìyẹn túmọ̀ sí pé àwọn àbókí, wọ́n ń ta dọ́là wọn, wọ́n fi ń gba náírà. Tó má tún fẹ́ gba dọ́là padà, wọ́n á tún ṣe kí ni? Wọ́n á tún ta náírà wọ́ wọn, wọ́n á tún fi gba dọ́là. Àpẹẹrẹ forex trading nìyẹn. Àwọn orílẹ̀-èdè mìíràn, bóyá bí orílẹ̀-èdè bíi London àti America, tí wọ́n bá fẹ́ ṣerú òwò yìí, ẹni tó wà ní London á ta pounds, á fi gba dọ́là. Ṣó yé yín bẹ́ẹ̀? Ẹni tó wà ní US tó bá fẹ́ ra pounds, á ta dọ́là ẹ̀, á fi ṣe kí ni? Á fi ra pounds. Ṣe ti rí wa bẹ́ẹ̀? Now, ẹ tún wá wò níbí, ó sọ pé forex market yìí, pé in the forex market, rírà kátà tó ń lọ lójoojúmọ́ ní forex market is almost $6.6 trillion, trillion, $6.6 trillion lójoojúmọ́. Ìyẹn ni káràkátà tó ń lọ lójoojúmọ́ ní forex market. Oye káràkátà tó ń lọ lójoojúmọ́ ní forex market is $6.6 trillion. Ṣé yé wa bẹ́ẹ̀ yẹn? Fún àwa tẹ fẹ́ pe iléeṣẹ́ wa, tẹ fẹ́ darapọ̀ mọ́ iléèwé wa, tẹ fẹ́ kọ́ bí wọ́n ṣe ń ṣe forex trading, crypto trading, stocks, commodity, index, tẹ fẹ́ máa fi ṣe ọ̀nà míì tẹ lè máa fi mú owó wọlé, ẹ lè pè wá sórí aago yìí: 0900602 1 2 52, which is 55. Ẹ ṣé. Ẹ lè pè wá sí orí aago yẹn tàbí kẹ́ chat wa ní orí Telegram. Àwa ò sí ní orí WhatsApp o. Ẹ ṣé.
Now, ẹ jẹ́ ká tẹ̀síwájú nínú slide yìí. Now, the next slide, ó ní pé báwo ni a ṣe ń ṣe forex. Mo ti ṣàlàyé ẹ̀. Now, ká tó lè ṣe forex, nǹkan tó wà bí sọ fún wa pé a nídìí ìrànlọ́wọ́ àwọn èèyàn kan kó tó di pé a lè ṣe forex. Ní àpẹẹrẹ, tí a bá fẹ́ get dọ́là tàbí tí àbókí bá fẹ́ get dọ́là, ó ní àwọn èèyàn kan tó máa ṣèrànlọ́wọ́ fún wọn. Fún àpẹẹrẹ, ilé ìfowópamọ́. Ilé ìfowópamọ́, àwọn yẹn ni wọ́n ní àṣẹ tí wọ́n ní right láti ṣe kí ni, tí wọ́n máa gba dọ́là through ìjọba. Àwọn ló máa ṣe kí ni, tí wọ́n máa distribute ẹ̀, tí wọ́n máa jẹ́ ọ̀nà tí àwọn ará ìlú tó lè fi ṣe kí ni, tí wọ́n lè fi get dọ́là, yálà pounds ní àbí euro. Ṣó yé yín bẹ́ẹ̀? Now, tí àwọn tó ń ṣe rírà kátàwé tí wọ́n bá ti gbà ní bank, wọ́n lè wá ṣe kí ni, kí wọ́n ṣe rírà àti títà ẹ̀ láàrin ẹlòmíràn. Ṣùgbọ́n àwọn gangan tó jẹ́ pé wọ́n wà ní àárín, tẹ́ pé wọ́n jẹ́ kí a rí irú opportunity yìí, bank, ilé ìfowópamọ́ wà ní ara wọn. Àwọn ìlà ń pè ní intermediary. A tún ní àwọn tó ń pè ní broker. Àwọn broker, àwọn ìjẹ́ ilé iṣẹ́ tẹ́ pé tí a bá fẹ́ ṣe òwò forex trading, àwọn yìí ló máa connect wa, ló máa so wá papọ̀, tó máa fún wa ní ọ̀nà láti ká ṣe kí ni, ká lè ní opportunity àti trade forex. À ń pè wọ́n ní broker. Àwọn iléeṣẹ́ yìí, wọ́n máa fún wa ní connection láti lè ṣe kí ni, láti lè ní access. Tó máa ní kan fún èèyàn ní access, ìkan fún èèyàn ní ọ̀nà láti lè ṣe kí ni, láti lè ṣòwò kárà forex trading. So the broker, these are part of the people that give access into the forex market. Now let's move downward. Let's move downward. So we move to the next one, which says, when can you trade forex? When can you trade forex? When can we trade forex? Ìgbà wo ni a lè ṣe forex? Forex market, ó jẹ́ ọjà tẹ́ pé ó ń operate 24/5. Tó máa nìkan operate 24/5, ó jẹ́ ọjà tẹ́ pé ó ń ṣiṣẹ́ round the clock. Tó máa nìkan jẹ́ round the clock, ìyẹn ni pé 24 hours, wákàtí 24, right? 24 hours ló fi ń ṣiṣẹ́ ní ọjọ́ 5 ní ọ̀sẹ̀. That is from Monday to Friday. Ìyẹn ni ó fi ń ṣiṣẹ́ from Monday to Friday. Èèyàn kan ní pé, ẹ jọ̀ọ́, ṣé mo lè get PDF yìí? Àwọn student wa, àwọn tí ó ti darapọ̀ mọ́ wa nìkan ló ní àǹfààní sí PDF yìí. Bẹ́ẹ̀ ni, àwọn tó ti darapọ̀ mọ́ wa, tó jára, tó jẹ́ ọmọ iléèwé wa ló ní access sí PDF yìí. This is part of our property. Only our students, our VIP students, àwọn ló ní access sí PDF yìí. Tẹ́ bá fẹ́ gbà á, ẹ darapọ̀ mọ́ wa. Link kan wà lórí profile wa, ẹ click ní orí link yẹn kẹ́ lè darapọ̀ mọ́ wa so that ẹ lè ní àǹfààní láti lè gba copy ìwé yìí. Ẹ ṣé. Now, when can you trade forex? Forex market ó ń ṣiṣẹ́, à ń ṣe, à ń ra káràkátà forex market ní wákàtí 24, 24 hours, ní ọjọ́ 5 ní ọ̀sẹ̀, which start from Monday till Friday, 24 hours. Ṣó yé wa bẹ́ẹ̀? Now, nínú àkókò yìí, 24 hours, 5 days in a week yìí, ní orílẹ̀-èdè, àwọn orílẹ̀-èdè oríṣiríṣi tó máa ń ṣe kí ni, tó máa ń rà kátà nínú forex market yìí. Ṣó yé yín bẹ́ẹ̀? Ìyẹn túmọ̀ sí pé Amẹ́ríkà ní, London ní, China ní, Australia ní, Germany ní, Nàìjíríà ní, Ghana ní, South Africa, gbogbo orílẹ̀-èdè tó wà ní àgbáyé ni wọ́n ṣe káràkátà ẹ̀ from Monday to Friday, 24 hours. Ẹni tí ó bá fẹ́ darapọ̀ mọ́ wa, tó fẹ́ da student wa, kó lọ sórí profile wa, kó click ní orí VIP mentorship registration, tàbí kẹ́ pè wá sórí aago, tàbí kẹ́ send message sí wa ní orí Telegram. A ò sí ní orí WhatsApp o. A ò dẹ̀ ní contact yín tàbí ká send message sí yín pé kẹ́ send owó sí wa. A ò kì í ṣe bẹ́ẹ̀ o. Ẹnikẹ́ni tó bá contact yín tàbí tó message yín, tó pè yín, tó ní pé kẹ́ send owó láti iléeṣẹ́ wa, irọ́ ńlá ni o. Olè ní ẹni bẹ́ẹ̀, ṣe gbọ́, oníjìbìtì. Owó tẹ bá fẹ́ san, tẹ bá fẹ́ darapọ̀ mọ́ wa, ẹ lọ ṣe ní orí website wa. Link website wa ó wà lórí profile wa tàbí ní ìsàlẹ̀ fídíò yìí. Àpèjúwe kan wà ní ìsàlẹ̀ fídíò yìí tí wọ́n ń pè ní description. Ẹ lọ síbẹ̀, ẹ máa rí website wa ń bẹ̀ láti lè darapọ̀ mọ́ wa, yálà online class ni tàbí physical class. Ẹ̀yin tẹ́ wà nílùú òyìnbó, ẹ lè join wa ní online class. Ẹ̀yin tẹ́ wà nílùú Ìbàdàn, ẹ lè join wa ní physical class. Ìlú Ìbàdàn la wà, Mọ́kọ́lá, ìlú Ìbàdàn ni a wà. Ẹ ṣé. Now, ẹ jẹ́ ká tẹ̀síwájú. Now, a ti mọ̀ pé forex market 24 hours, 5 days in a week ni. Now, àwọn ọjà kan wà tẹ́ pé wọ́n ju 24 hours, 5 days. Àwọn ọjà kan tí wà tẹ́ pé wọ́n tó 24 hours, ṣùgbọ́n 5 days ni wọ́n. For example, stock market kò pé 24 hours, ṣùgbọ́n 5 days ni. Ṣùgbọ́n àwọn àkókò kan máa wà tẹ́ pé kò kí n wọ 5 days, bí irú àwọn bank holiday. Ẹ mọ̀ pé tí holiday bá wà tàbí tí government holiday bá wà, àwọn iléeṣẹ́ wọn kì í máa open. So irú àwọn àkókò bí eléyìí, àwọn company wọn lè máa open. So irú ọjọ́ yẹn, market kò ní open fún irú àwọn company bẹ́ẹ̀ yẹn. Ìyẹn ni fún stock market. Ṣùgbọ́n ní forex market, tí yóò bá tiẹ̀ sí iṣẹ́ ní ọjọ́ yẹn, bóyá holiday wà, for example, tí holiday bá wà ní Nàìjíríà, tí government sọ pé, "Ah, holiday wà Nàìjíríà o, àwọn ẹ̀yin èèyàn, ẹ má lọ síbi iṣẹ́ ní èní o, ẹ má lọ síbi iṣẹ́ o," ìyẹn ò dí forex trading lọ́wọ́. Forex trading sì ń lọ, ó ń lọ. So èyí bẹ́ẹ̀ now, ó sì ń lọ, ṣùgbọ́n àwọn transaction tàbí oye káràkátà tó yẹ kó ṣẹlẹ̀ lọ́jọ́ yẹn, ó máa dín ní, ó máa reduce. Ṣé wàá bẹ́ẹ̀ yẹn? Kò ní pọ̀ bó ṣe yẹ kó pọ̀ bíi tí àwọn iléeṣẹ́ ńláńláńlá tí wọ́n bá ń ṣiṣẹ́ àbí tí wọ́n bá ń ṣe káràkátà ní ọjọ́ yẹn. Ṣé wàá bẹ́ẹ̀ yẹn? Now, the crypto market, 24/7 ní crypto market o. Crypto market ò kì í sùn. Ẹ máa gbọ́ pé àwọn tó máa ń ṣe crypto, wọn kì í sùn. Crypto market ò kì í sùn o. 24 hours, 7 days ní crypto market. Ní àti Monday da Sunday, 24 hours crypto market máa open ní, kò kí ń sùn, kò kí ń tògbé. Bẹ́ẹ̀ ni, ó rí bí omi òkun ni. Bẹ́ẹ̀ ni, bí ó ṣe wà nìyẹn. Now, forex market open from Monday to Friday, 24 hours. The forex market can be traded within this time frame depending on the availability of the trader. Mo ti sọ mọ́ra ọ̀rọ̀ tí mo sọ ní àkọ́kọ́ pé, for example, tí forex market tó bá ti ń lọ, tí rírà àti títà bá ti ń lọ ní forex market, àwọn èèyàn máa kópa nínú ẹ̀. Ìyẹn ni àwọn tó ń ṣe káràkátà gẹ́gẹ́ bí irú èmi àtẹ̀yin. Àwọn iléeṣẹ́ ńláńlá bíi bank, insurance, àwọn iléeṣẹ́ ìfowópamọ́ bẹ́ẹ̀ yẹn, wọ́n máa ń ṣe kí ni? Wọ́n máa ń ṣe káràkátà nínú forex market. Ṣé yé wa bẹ́ẹ̀ yẹn? Now, ẹ ká move to the next slide. The next slide ó sọ fún wa pé who trade forex. A sì ń sọ̀rọ̀ nípa àwọn tó ṣe kí ni, tó kópa jùlọ nínú forex market. Bí irú ẹ̀yin báyìí, tí ẹ bá fẹ́ ṣòwò forex trading, ẹ lè fi bí $100 sí, 200, $1,000. Àwọn ẹlòmíì tó bá ní owó, wọ́n lè fi bí $50,000 sí. Ṣùgbọ́n ṣe mọ̀ pé àwọn iléeṣẹ́ kan wà tẹ́ pé tó máa fẹ́ trade forex, wọ́n lè fi bí millions of dollars, billions of billion dollar wọ́n lè fi sí? Bẹ́ẹ̀ ni, nítorí pé wọ́n ní owó tó tóbi. Àwọn wọ̀nyí là ń pè ní major players, àwọn tẹ́ pé wọ́n kópa jùlọ nínú forex market. Àwọn ìlà ń pè ní commercial and investment banks, nítorí owó tí wọ́n ní ó tóbi, àwọn ló ṣe kí ni, ló kópa jùlọ. Nítorí náà, Tí àwọn wọ̀nyí tó bá wà nínú market, tí wọ́n bá ń ṣe káràkátà, a máa rí pé owó tó ń lọ láàrin àwọn tó ń rà tó ń tà wọ̀nyí, ó máa jẹ́ owó tó tóbi. Ìyẹn là ń pè ní liquidity. A sì máa bọ́ sínú wọ̀nyẹn, sínú àwọn topic wọ̀nyẹn tó bá yá. So we have the commercial and investment banks, àwọn báǹkì ilé ìfowópamọ́ wa. Ẹ jẹ́ kí n sọ àṣírí kan fún yín lénìí. Ṣe rí gbogbo owó tẹ̀ ń kó sí báǹkì yín yẹn, owó tẹ̀ máa ń fi sí báǹkì yín, tẹ̀ máa ń wò lórí fóònù yín, tẹ̀ máa rò bóyá ẹ ní owó sórí account balance yín lórí fóònù yín yẹn, àwọn ẹlòmíràn tẹ̀ máa ti wo phone mobile app wọn, tí wọ́n bá ti rí pé, ah, owó mi ṣì wà nínú àkáǹtì mi 1 million, ah, mo ní owó sínú àkáǹtì mi 5 million. Owó tí ẹ̀ ń wò yẹn kò ṣòwò yín o, pépà lásán ló wà ń bẹ̀, picture lásán ni. Owó yín gangan gangan gangan, àwọn bank wọ́n ti kó wọnú forex market, wọ́n ti fi ń ṣe forex. Bẹ́ẹ̀ ni, àwọn iléeṣẹ́ wọ̀nyí wọ́n ti fowó yín ṣe forex. Tí wọ́n bá ti wá fi owó yín ṣe forex tán, tí wọ́n ti mú owó wọlé, tí wọ́n ti mú èrè wọlé, bóyá láàrin ọdún kan, wọ́n lè wá fún yín bíi 0.5% ní orí owó yín. Àwọn á sọ fún yín pé ẹ ṣé, àdúpẹ́ lọ́wọ́ yín pé ẹ fi owó yín pamọ́ sílé ìfowópamọ́ wa. Ṣùgbọ́n àwọn wọ́n ti fowó yín trade forex, wọ́n ti make owó ńlá. Ṣẹ̀rí bẹ́ẹ̀ yẹn? Now, opportunity ní fún yín láti lè kọ́ bẹ́yìn náà bẹ́ẹ̀ ṣe lè máa fowó yín ṣe forex fún ara yín. Bẹ́ẹ̀ ni, ṣó yé yín bẹ́ẹ̀ yẹn? Ṣó yé yín bẹ́ẹ̀ yẹn? Fún àwọn tó fẹ́ darapọ̀ mọ́ wa, tó ń béèrè fún address, mo sọ fún yín pé kẹ́ like live stream, mo ní kẹ́ like ẹ̀, mo ní kẹ́ share ẹ̀. Ṣé why? Tí ẹ bá ti like fídíò yìí, tí ò bá ti wọ 10,000, mi ò ní continue mọ́. Mo fẹ́ kẹ́ like, kẹ́ share, ẹ bá mi ṣe. 6.4K la wà ní like wa báyìí. Mo fẹ́ kẹ́ yẹ kó wọ 10,000. A lè ṣe, ó lè wọ 10,000. Ẹ yẹ kó wọ 10,000. Ó yẹ, ẹ máa tẹ ọ́ bọ̀, ẹ máa tẹ ọ́ bọ̀. 10,000 là ń lọ, 10,000 là ń lọ. Ó yẹ, ẹ ṣe, ẹ ṣe, a lè ṣe, ẹ ṣe, ẹ ṣe bẹ́ẹ̀. Ẹ ká fọwọ́ lù ú, ẹ máa fọwọ́ lù ú lọ, ẹ máa fọwọ́ tẹ̀ lọ, ẹ máa fọwọ́ tẹ̀ lọ. 10,000 là ń lọ. Ó yá, ẹ máa kà á, ẹ máa fọwọ́ tẹ̀ lọ. Ẹ̀hẹ́n, ẹ máa ṣe bẹ́ẹ̀ lọ, ẹ máa ṣe bẹ́ẹ̀ lọ. Bẹ́ẹ̀ ni, kó máa lọ, kó máa lọ, kó máa lọ. Ẹ ṣé, ẹ̀yin tẹ́ fún mi ní gift, ẹ ṣé o, mo dúpẹ́ lọ́wọ́ yín, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ ṣé, ẹ ṣé. Ẹ̀yin tẹ́ fún mi ní ẹ̀bùn, ẹ ṣé. Ẹ̀yin tẹ́ fún mi ní ẹ̀bùn, ẹ ṣé o, mo rí ẹ̀bùn yín, ẹ ṣé. Àpò tí owó náà ti ń jáde kò ní gbẹ. 7,000 láwa báyìí o. Ẹ yẹ kó wọ 10. Tí ò bá wọ 10, àní tẹ̀síwájú sẹ́ẹ̀. Tí ò bá ti wọ 10, 10,000, àní tẹ̀síwájú. Ẹ jẹ́ kó wọ 10,000. Ó yẹ, ẹ máa tẹ̀, ẹ dẹ̀ máa ṣe kí ni? Ẹ máa share ẹ̀, ẹ máa share ẹ̀. Ẹ ká ran àwọn ọmọ Yorùbá lọ́wọ́, ẹ ká ran àwọn tó ń gbọ́ èdè Yorùbá lọ́wọ́ kán lè jàǹfààní ètò yìí. Bẹ́ẹ̀ ni, ó yẹ, ẹ máa share ẹ̀. Fún ẹ̀yin tẹ́ ń wà lórí YouTube, ìgbà kan lè lè like o, ìgbà kan ní kẹ́ like, ṣe gbọ́? Ẹ kàn bá máa fi comment sílẹ̀. Tẹ́ bá ń wà lórí Facebook, ẹ kàn máa fi comment sílẹ̀. Ṣùgbọ́n ní alẹ́ yìí o, àwọn tó wà ní orí TikTok, afẹ́ kán bá bu ọwọ́ lù ú kó wọ 10,000. Ẹ máa bọwọ́ lù ú, ẹ máa bọwọ́ lù ú kó wọ 10,000. A lè ṣe, a lè ṣe. Ẹ máa bọwọ́ lù ú, ẹ máa bọwọ́ lù ú. A ti ń súnmọ́ 10,000 o, 10,000. Ah, ẹ ká wọlé, ó yá, 10,000, 10,000. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Commercial bank, investment bank, àwọn ilé ìfowópamọ́, àwọn iléeṣẹ́ ńláńlá, a mọ̀ nípa insurance, àwọn ilé ìfowópamọ́, àwọn iléeṣẹ́ ńláńlá, gbogbo wọn ló ń kópa nínú forex market o. Ẹ̀yin tẹ́ máa ń kó yín pamọ́ sí ilé ìfowópamọ́, ilé ìfowópamọ́ máa ń fowó yín ṣe òwò káràkátà forex ní. Tán bá ti wá fi ṣe òwò yìí tán níparí ọdún, àwọn á fún yín ní kíni? Bóyá nínú 1 million, wọ́n lè fún yín bóyá bíi ₦1,000. Wọ́n ní ẹ ṣé, ọmọ Nàìjíríà rere, àdúpẹ́ lọ́wọ́ yín pé ẹ fi owó yín sínú ilé ìfowópamọ́ wa. Wow, ìyẹn ń ṣe jìbìtì o, ìyẹn ń ṣe jìbìtì. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n ẹ̀yin lẹ mọ̀ nǹkan tó yẹ kẹ́ fowó yín ṣe. Wọ́n lè ṣe kí ni? Wọ́n bá yín fowó yín ṣe nǹkan tó yẹ kẹ́ fi ṣe. Now, nǹkan táwa ń kọ́ yín ní èyí ni pé bí ẹ ṣe lè fi owó yín tẹ́lẹ̀ máa fi ṣòwò forex, tẹ́lẹ̀ máa fi ṣe káràkátà, tí ẹ dẹ̀ máa pawó wọlé ní ọ̀nà tó tọ́, ọ̀nà tó yẹ, ọ̀nà tó bá òfin mu. Bẹ́ẹ̀ ni, ọ̀nà tó bá òfin mu. Bẹ́ẹ̀ ni, bọ́ọ̀lù ẹ ṣe lè máa ṣe, òun ni à ń kọ́ yín lénìí.
Fún ẹ̀yin tẹ́ fẹ́ bá wa sọ̀rọ̀, tẹ́ fẹ́ mọ àwọn nǹkan tẹ́ need láti lè kẹ́ lè darapọ̀ mọ́ wa, láti lè darapọ̀ mọ́ iléèwé wa. Number one, alákọ̀ọ́kọ́, iléèwé wa wà ní Mọ́kọ́lá ní Ìbàdàn. Mọ́kọ́lá ní ìlú Ìbàdàn ni a wà. Number 64 Mọ́kọ́lá ní ìlú Ìbàdàn, opposite State Veterinary Hospital ni a wà. Ẹ̀yin tí ẹ bá fẹ́ darapọ̀ mọ́ wa, tẹ́ fẹ́ attend Yorùbá class wa, yálà òyìnbó àbí èdè Gẹ̀ẹ́sì ni ìṣòro yín, bóyá wọ́n ti kọ́ yín rí tẹ́lẹ̀, èdè òyìnbó ni, òyìnbó ni fúlà, this that, come to this liquidity sweep, manipulation this, you put this, imbalance, inefficiency, inducement, fair value gap, mitigation, bli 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 bli, tọ́mẹ̀ fi ń pọ̀fọ̀ nílò, tọ́mẹ̀ fi ń pọ̀fọ̀ lóyìnbó lóyìnbó, tó ń pọ̀fọ̀ fún yín ní òyìnbó, ẹ má worry, àwa máa láyé yín ní èdè Yorùbá, èdè abínibí wa la máa fi kọ́ yín. Bẹ́ẹ̀ ni a máa fi kọ́ yín, ó máa yé yín, ẹ máa mọ̀. A ní àwọn tá a ti fi kọ́ tán dẹ̀ ń ṣe òwò kára kátà forex lè tẹ́ pé wọ́n dẹ̀ make owó. A dẹ̀ ní àwọn tẹ́ pé wọ́n ti kọ̀wé, wọ́n ti fiṣẹ́ sílẹ̀, tí wọ́n ṣe kí ni, tí wọ́n ń ṣe òwò forex káràkátà tó ń fi ṣe iṣẹ́ tí wọ́n wá ń ṣe nìyẹn báyìí, tó ń dẹ̀ ṣe kí ni, tó ń dẹ̀ mú owó wọlé. Bẹ́ẹ̀ ni. So ẹ̀yin tó bá wù yín, tó wù yín tí ẹ fẹ́ darapọ̀ mọ́ wa, nǹkan tẹ́ máa ṣe ní, ẹ pè wá sórí aago wa tàbí kẹ́ send message sí wa ní orí Telegram. Ẹ kọ nọ́mbà yìí sílẹ̀, ẹ kọ nọ́mbà yìí sílẹ̀, ẹ kọ nọ́mbà wa yìí sílẹ̀. Ṣẹ gbọ́? Ẹ̀rọ àgbéká wa, ẹ̀rọ tẹ́lẹ̀ fi bá wa sọ̀rọ̀, ẹ kọ nọ́mbà. Ṣé ti mú gègé àtìwé? Ṣé ti mú báírò? Fún àwọn tí ò mọ gègé àtìwé, kí a má bàa dàrú, tó má bàa pọ̀ jù. Ṣé ti mú ìwé àti báírò? Wọ́n ní gègé àti kíni àti tátàtà, tátàdá. Sórí wa kò tó jẹ́ tátàdá, àwọn Jay-Z wọn lè mọ̀ o. Kákàdá, kákàdá, ṣé àmọ̀ kan tó ń jẹ́ kákàdá? Tákàdá, tákàdá. Wọ́n ní ṣé àmọ̀ kan tó jẹ́ tákàdá àti gègé? Tákàdá àti gègé, ṣé àmọ̀ kan tó ń jẹ́ bẹ́ẹ̀? Ẹ ká ṣe níwọ̀nba tẹ́ pé ó máa yé wa fún àwọn Gen Z. Tákàdá, ẹ ṣé, ẹ ṣé, tákàdá. Wẹ́ báírò àti ìwé, báírò àti ìwé, ṣó yé wa bẹ́ẹ̀ yẹn? Ẹ ṣé, ẹ ṣé, tákàdá, báírò àti ìwé fún àwọn Gen Z, àwọn tí a gbọ́ Yorùbá ìjìnlẹ̀. Báírò àti ìwé, ẹṣẹ́ ti mú? Ẹ̀hẹ́n, ó yá, ẹ kọ sílẹ̀ báyìí. Ṣé ká pè é? Ṣé ká pè é? Ó yá, 090 6 0 2 0 1 2 5 2, 55, 5 2, 55. Màá tún pè lẹ́ẹ̀kan sí: 090 6 0 2 0 1 2 5 5 lẹ́ẹ̀kan sí i. Ẹ ṣé, ẹ ṣé. Ẹ jẹ́ ká tẹ̀síwájú o. Now, a ti sọ nípa àwọn bank, àwọn iléeṣẹ́ ńlá tí wọ́n ń kópa nínú forex, nǹkan tí wọ́n fowó wá ń ṣe, àti mọ̀ bẹ́ẹ̀ yẹn. So tó bá da ọ̀la, kí lẹ fẹ́ lọ ṣe? Fẹ́ lọ gbowó ní báǹkì àbí? Ẹ má ti ṣe yẹn o, torí pé àwọn kan tẹ̀sí ní láti mọ̀ ó sì pọ̀, ó sì ṣe kí ni, ó sì pọ̀. Tí ó bá di ọ̀la, ẹ má ti sá lọ sí báǹkì ń kẹ́ lọ máa yọ owó yín o. Àwọn nǹkan tó yẹ kẹ́ mọ̀ ó sì pọ̀ o. Ẹ̀hẹ́n. Now, ẹ ká tẹ̀síwájú. A tún wá ní àwọn tá à ń pè ní Central Bank. Ìyẹn ni báǹkì tẹ́ pé ó ń ṣe kí ni, tó ń gé owó tí orílẹ̀-èdè ń ná. Central Bank, gbogbo la mọ̀ Central Bank. Ìyẹn ni báǹkì tó ń gé owó tí orílẹ̀-èdè ń ná. Central Bank of Nigeria, báǹkì àpapọ̀. Ẹ ṣe, báǹkì àpapọ̀ tí ó ń gé owó Tó ń ṣe alákòóso owó Nàìjíríà, báǹkì àpapọ̀, Central Bank of Nigeria. Ẹ ṣe, Central Bank of Nigeria, àwọn gan ni oyin ló ṣe kí ni, ló ń darí forex market. Àwọn ni moderator, àwọn ni ó ń ṣe alákòóso tí ó ń darí. Bẹ́ẹ̀ ni, tó máa rí i pé àwọn ìgbésẹ̀ kan tó yẹ kó máa lọ nínú forex market, pé ó fẹ́ máa jẹyọ, pé ó fẹ́ máa jáde, iṣẹ́ tiwọn ni kán wọlé, kí wọ́n yẹ kí ni, kí wọ́n darí ẹ̀. Ẹ ṣèrántí nígbà tí àwọn èèyàn kan tí wọ́n náà ń trade lórí Binance, wọ́n ní pé owó náírà tó ń wálẹ̀, tí dọ́là ń lọ sí òkè, tó fẹ́ wọ 2,000, tó di pé àwa exchange dọ́là kan sí bíi 1,009, bíi 1,008, 1,007. Nígbà yẹn, tẹ́ bá rántí, ìjọba lo central bank láti ṣe kí ni, láti gbé ìgbésẹ̀ wípé gbogbo àwọn tó máa ń trade crypto, kó ṣe kí ni, kí báǹkì kó ṣe kí ni, kó ń gbé ẹsẹ̀ lé kí ni, owó wọn, kó ń gbẹ́sẹ̀ lé àkáǹtì ìfowópamọ́ wọn. Ṣe rántí? Now, ara àwọn ọ̀nà tí central bank, ilé ìfowópamọ́, tán lè gbé, tán máa ń gbé láti ṣe kí ni, láti kàn regulate, kàn moderate àwọn ìgbésẹ̀ tí ó bá ń lọ nínú forex market tí ò bá bá òfin mu àbí tí ò bá bọ́ sí ìlànà ìjọba. Ara àwọn ọ̀nà tí ìjọba máa ń lò ní láti lo central bank láti pé kán ṣe kí ni, kí wọ́n darí gbogbo kan tí wọ́n bá ń lọ nínú forex market. Ṣó yé yín bẹ́yẹn? Now, central bank is responsible for the fixing of price of its native currency on forex. Ṣó yé yín bẹ́ẹ̀? Now, central bank, wọ́n ṣe kókó, wọ́n ṣe pàtàkì. Ṣó yé yín bẹ́ẹ̀? Now, a tún wá ní àwọn nǹkan tó pé wọ́n ń pè ní àwọn bíi investment manager and hedge funds. Ó ní àwọn nǹkan tó pé wọ́n ní opportunity, wọ́n ní opportunity sí owó ńlá. Àwọn wọ̀nyí là ń pè ní investment managers, bí àwọn bankers, àwọn tí wọ́n mọ̀ nípa investment. So àwọn wọ̀nyí, wọ́n ní access, due to the access tí wọ́n ní. Àwọn kan béèrè question. Ẹni tó bá ní question, kó máa type question tàbí kẹ́ send the question yín sí wa ní Telegram wa. Àwọn people wọ̀nyí, wọ́n ní orí ọ̀fẹ́ sí owó ńlá, wọ́n ní orí ọ̀fẹ́ sí owó ńlá. Nítorí orí ọ̀fẹ́ tí wọ́n ní sí owó ńlá yìí, tí àwọn náà tí wọ́n bá ṣe forex, ipasẹ̀ tí wọ́n máa ń kó nínú forex market ó máa ń lágbára gan, nítorí pé wọ́n ní orí ọ̀fẹ́ sí owó ńlá. Àwọn wọ̀nyí là ń pè ní investment manager, hedge funds, portfolio managers, àwọn pooled funds manager. Ṣó yé yín bẹ́ẹ̀ yẹn? Náà, ẹ ká tẹ̀síwájú. Náà, ìbéèrè tó yẹ ká máa béèrè pé àwa táwa ń ṣe káràkátà ní owó kékeré, níbo ni àwa bọ́ sí? Níbo ni àwa wà tí a bá ní àwọn banks, àwọn central bank, àwọn iléeṣẹ́ ńláńlá àti àwọn tí wọ́n ní orí ọ̀fẹ́ sí owó ńlá bí àwọn managers, àwọn bankers? Under bo wá ní àwa tẹ́ pé oní òṣìṣẹ́ ọwọ́, òṣìṣẹ́ ìjọba, àwa ọmọléèwé, àwọn tẹ́ pé owó kékeré ni a ní, under bo ni àwa wà nínú forex market? Òun fẹ́ fi hàn wá báyìí. Ẹ ká tẹ̀síwájú. Now, àwọn tá jẹ́ òṣìṣẹ́ ìjọba, oníṣẹ́ ọwọ́, ọmọ iléèwé, yálà àwọn tá ti kọjá ọmọ 18 years old, 18, under bo la fall sí? Ẹ jọ̀ọ́, ẹ take note kínní yìí, ẹ jọ̀ọ́, ẹ ṣàkíyèsí kínní yìí o. Kí a tó lè trade, ká tó lè ṣe òwò forex market, irú ẹni náà gbúdọ̀ ṣe kínní? Ó gbúdọ̀ jẹ́ ọmọ at least ọmọ ọdún 18, 18 years old. Bẹ́ẹ̀ ni, tírú èèyàn bẹ́ẹ̀ ò bá ti wọ ọmọ ọdún 18, kò lè ṣe àbí kó ní ẹ̀tọ́ àbí kó ṣe kí ni, kó ṣe káràkátà nínú forex market. Ó yàtọ̀, ó lòdì sí òfin.
Ṣé yé wa bẹ́ẹ̀? Once tá bá ti above 18 years old, kò ní limit. Ẹ bá wọ 200 years old, ẹ lè ṣe. Tó bá dẹ̀ wí kí wọ́n 500 years old, ẹ lè ṣe. Tí ẹ bá ṣáà ti lè kọjá 18 years old, kò sí any limitation, kò sí òpin fún yín mọ́ gẹ́gẹ́ bí tọjọ́ orí. Ẹ ṣe. Now, àwa tá jẹ́ òṣìṣẹ́ ìjọba, oníṣẹ́ ọwọ́, ọmọ iléèwé, yálà àwa tá ti kọjá, tá wà ní 18 years old, that is 18, I fall into the category, a bọ́ sí ìpele àwọn tá à ń pè ní individual investor or retail trader. Ẹ sọ̀rọ̀ sókè, ẹ sọ̀rọ̀ sókè. Ṣó yé wa bẹ́yẹn? Now, tí n bá sọ wípé àwọn tí ò tí, àwọn tó ti pé 18, èmi kò yẹn ò túmọ̀ sí pé ẹni tó bá wà below 18 pé kò lè máa kọ́. Àwa tá bá wà ní below 18 tàbí àwa tá bá ní ọmọ tó wà below 18, ọmọ wa lè máa kọ́, ó lè máa kọ́ kó tó wọ 18. Ìyẹn gan ló dẹ̀ wá dáa jù. Ṣé wa bẹ́ẹ̀? Àwa tí ọmọ wa ò tí wọ 18, ìyẹn ò túmọ̀ sí pé ọmọ wa kò lè máa kọ́ o. Ọmọ wa lè máa kọ́ nípa ẹ̀, ṣùgbọ́n kó tó lè open account pẹ̀lú àwọn broker, pẹ̀lú àwọn ilé ìfowópamọ́, ó gbúdọ̀ pé 18 years old. But ìyẹn ò túmọ̀ sí wípé kò lè máa kọ́. Kódà tí ọmọ wa bá wà ní 12 years old, 13, 14, 15, ó lè máa kọ́ kó tó wọ 18. Tó bá fi máa wọ 18, á ti mọ̀ nǹkan tó fẹ́ ṣe, á ti di olówó. Bẹ́ẹ̀ ni, a ní àwọn ọmọ 18, 19, 20 tí wọ́n ń ṣe tán dolówó. Bẹ́ẹ̀ ni, lára àwọn tó ń wá sí iléèwé wa, a rí àwọn tẹ́ pé 18, 19 tí wọ́n dẹ̀ ń ṣe. Tí má sọ iye tí wọ́n make fún yín, ẹ̀rù máa bà yín. Wọ́n ò ṣe yahoo yahoo o, wọ́n ò lu jìbìtì, forex náà ni wọ́n ń ṣe. Bẹ́ẹ̀ ni, oye tẹ́lómi make, ẹlòmíì tó ti wọ 40, 50 tó ń ṣiṣẹ́ kò tí ì make ẹ̀ lóṣù kan. Bẹ́ẹ̀ ni, lóye tí wọ́n make ní ọ̀sẹ̀, ó real, ó legit. Bẹ́ẹ̀ ni, so ẹ má yẹ kí opportunity yìí kó fò àwọn ọmọ yín kọjá. Ẹ má yẹ kí opportunity kó fò àwọn ọmọ wa. Ẹ ṣe. So àwọn ọmọ tó wà ní 15, 14, 12, 11, wọ́n lè kọ́, ṣùgbọ́n wọn ò lè tí máa fi ṣe kí ni kọ́ máa fi pa owó wọlé, ṣùgbọ́n wọ́n lè máa kọ́ bí wọ́n ṣe ń ṣe. Ẹ ṣe. Now, our individuals, retailers, àwa yẹn ni bí èmi àtẹ̀yìn tí a ní owó kékeré tí a fi ń ṣe. Tí mo bá sọ pé a ní owó kékeré, yálà à ń trade bíi maybe 50 million, 5 million, 100,000, ₦5,000, 100 million, even gan ₦1 billion, owó kékeré náà sì nítorí tá a bá máa fi convert ₦1 billion sí dọ́là, kò tí ì wọ $1 million. $1 million gẹ́gẹ́ bá a ṣe wà báyìí Nàìjíríà báyìí is ₦1.7 billion. Bẹ́ẹ̀ ni, kí a tó lè sọ pé a wà lára àwọn tó wà ní àwọn tó jẹ́ tó wà ní òkè ní forex trading, tó jẹ́ bí iléeṣẹ́ ńlá ńlá, àwọn bank, a gbọ́dọ̀ máa ní bíi àbọ̀ billion dollars, bíi $500 million. Bẹ́ẹ̀ ni, ẹni tó bá ti wọ bíi $500 million, àwọn èèyàn wọ́n ti ṣe kí ni, wọ́n ti bọ́ sí bíi hedge fund investment managers. Bẹ́ẹ̀ ni, torí owó tí wọ́n ní, owó ńlá ni tó bá ti súnmọ́ bíi billion dollars. So àwọn tá ní bíi ₦100 million, ₦200 million, ₦300 million, ₦1 billion, kí sì ni wá? Retail traders la ṣì wà. Ẹ ṣe. Ẹ rántí pé mo sọ pé $6.6 trillion ní káràkátà tó ń lọ lójoojúmọ́ ní forex market. So tí $6.6 trillion bá ń lọ lójoojúmọ́, èló ní ₦1 billion wa? Ẹ má gbàgbé pé bílíọ̀nù wa kò ní value, tírílíọ̀nù wa kò ní value. Ẹ ṣe. Now, ẹ ká tẹ̀síwájú. Now, kí wá ní reason ta fi ń trade forex gangan gangan? Kí ni ìdí ta fi ń ṣòwò forex? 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 Eléyìí la máa ṣàlàyé in our next class. Mi ò fẹ́ kí fídíò yìí pọ̀ jù. So àwọn tá a bá nífẹ̀ẹ́ sí program yìí, tí a fẹ́ continue, tó wù wá ká continue, àwọn kan tá a lè ṣe ní Number one, ohun àkọ́kọ́, ẹ kọ phone number wa, ẹ̀rọ àgbéká wa, ẹ kọ sílẹ̀. Ẹ kọ ẹ̀rọ àgbéká wa, ẹ kọ sílẹ̀ báyìí, ẹ kọ sílẹ̀. Ẹ mú gègé àti tákàdá, àbí ìwé àti gègé àti tákàdá fún àwọn Gen Z, biro and your sheet of paper, biro àti ìwé, pen àti ìwé. Ó yá, ẹ mú pencil àti ìwé kẹ́ kọ sílẹ̀. Ẹ̀rọ alágbèéká wa: 09006 0 1 2 1 5 5 nígbà kan sí. Ẹ ṣé. Now, ní kíláàsì wa tó ń bọ̀, a máa sọ why ta fi ń trade forex. Kí ni ìdí kan ta fi ń trade forex? Kí ni ìdí? Ah, àwọn Yorùbá ń gbé tí ò bá ní ìdí, obìnrin ò kí ń jẹ́ kíkí, obìnrin ò kí ń jẹ́ kí ni? Ẹ pa mi parí òwe yẹn. Tí ò bá ṣe kí ni, obìnrin ò kí ń ṣe kí ni? Tí ò bá sí ìdí, àbí ṣé tí ò bá sí ìdí ni, àbí tí ò bá ní ìdí? Tí ò bá ní ìdí, obìnrin ò kí ń ṣe kí ni? Ẹ parí òwe yẹn sínú comment box. Ẹ parí òwe yẹn, ẹ parí òwe yẹn. Ó yá, ó yá, assignment wa ẹ̀ ní nìyẹn. Parí òwe yẹn, ẹ parí ẹ, parí ẹ. Tí ò bá ní ìdí, obìnrin ò kí ṣe kí ni? Obìnrin ò kí ṣe kí ni? Ó yẹ parí ẹ, ẹ parí ẹ. Jẹ́kúmólú, wow, thank you, world best, thank you. Ẹ ṣé o. So tẹ bá gbádùn program yìí, ohun kan tẹ́lẹ̀ fi ràn wá lọ́wọ́ ni pé kẹ́ tẹ̀lé wa, ẹ tẹ̀lé wa. Bẹ́ẹ̀ ni, ẹ tẹ̀lé wa ní orí TikTok account, ẹ tẹ̀lé wa, ẹ share profile wa, ẹ tẹ̀lé wa ní Instagram, ẹ tẹ̀lé wa ní Facebook, ẹ search wa kẹ́ tẹ̀lé wa. Màá kọ orúkọ wa sí ojú ẹ̀rọ amóhùnmáwòrán yìí báyìí. So mo fẹ́ kẹ́ tẹ̀, kẹ́ follow wa. So mo máa tẹ̀ síbí náà. Mo fẹ́ kẹ́ follow, ẹ máa search ẹ̀, ẹ máa search ẹ̀ ní orí Facebook ni, ní orí anywhere social media, ẹ tẹ̀. Ṣẹ́ ti rí ó ní? Ṣé ká lo colour míì? Ẹ ká lo colour míì. Ṣé colour yẹn wà okay? Colour yẹn wà okay. So after this program, ẹ kàn screenshot, ẹ screenshot fóònù yín bẹ́ẹ̀ yẹn, ẹ screenshot fóònù yín. Now, tẹ́ bá ti parí program yìí, kẹ́ lọ máa search user ID yìí. Ẹ jọ̀ọ́, àwọn fake account kan wà, àwọn tó ń sọ pé Chat Empire ni wọ́n, irọ́ ni o. Irú àwọn yẹn lá máa pè yín. After this program, ó possible káwọn kan máa pè yín kọ́ ní Chat Empire pé kẹ́ wá sanwó. Irọ́ ni o. Àwa kì í máa ń pè èèyàn pé kéèyàn sanwó o. Àwa kì í máa ń pè èèyàn o. A lo WhatsApp o. A ní pè yín pé kẹ́ sanwó o. A ní pè yín pé ẹ win ní gift o. A ní pè yín fún kankan o. Tẹ́ bá fẹ́ san owó, tẹ́ fẹ́ darapọ̀ mọ́ wa, website wa ni kẹ́ lọ o. Ẹ lè ṣe fídíò kọ̀ọ̀kan láti rí ojú mi o. Ṣe rí ojú mi báyìí? Ẹ lè wá sí ọ́fíìsì wa o ní Mọ́kọ́lá, nọ́mbà 64, Mọ́kọ́lá, Ìbàdàn. Tí ẹ bá dẹ̀ ní family àwọn èèyàn ní Ìbàdàn, ẹ lè ní kán wá kán bá yín verify o. Ẹ má yẹ kí wọ́n lù wá ní jìbìtì o. Ẹ jọ̀ọ́ o. Lára àwọn tó wà lórí program yìí, a rí àwọn lóòótọ́ èèyàn tẹ́ pé kódà kódà ni wọ́n ń wá. Bẹ́ẹ̀ náà sì la sì ní àwọn tẹ́ pé jìbìtì ni wọ́n fẹ́ lù o. Wọ́n ti ń copy nọ́mbà yín o, wọ́n ti ń copy orúkọ yín o. After this program, wọ́n lè máa contact yín. Irọ́ ni o. Tí ẹ bá contact wa first, àwa ò ní contact yín. Ẹ ṣe. Lẹ́ẹ̀kan sí, ẹ tún verify ẹ̀rọ alágbèéká wa. Ẹ lè pè wá tàbí kẹ́ chat wa ní Telegram. Ẹ tún kọ sílẹ̀: 09006 0 2 5 0 1 2 5 5 lẹ́ẹ̀kan sí. Ẹ ṣé. Thank you. God bless you. So all we did tonight is just to give opportunity for the Yorubas, the Oduduwas, and those who understand the Yoruba language to grab the opportunities that the forex market has so that they won't be left behind in this 21st century opportunity. So as a Yoruba person, as a Yoruba indigene, I'm proud of my culture, and this is why I share this concept in the Yoruba language, because this is a means whereby I put food on my table, I trade forex, right? I've been doing this for years and I've helped countless of traders around the globe. We have students in United States, different countries of the world. We talk about Japan, Australia, South Africa, Nigeria, Ibadan. I've helped countless of traders, and I have to people who are now trading full time as a profession. So this is why I do not want this opportunity to pass the Yorubas, and as well for people who understand the Yoruba language. So it's a promise I've made that I'm going to give back to the society if I can achieve my goals, my dreams in the forex market. So this is why I'm disseminating this information to help to impart knowledge in my culture so that the Yoruba people can also take advantage of the opportunities in the forex market. So we are not limited to the forex market. We provide training in the crypto, stocks, commodity, and index market. Thank you so much for the likes, for the comment, for the following. God bless you. I will see you in the next one. Àwọn kan wọ́n ń béèrè pé ìgbà tí máa padà wá. Gẹ́gẹ́ mo ṣe sọ fún yín, full time trader lèmi. Iṣẹ́ tèmi ń ṣe ni forex, crypto, stock, commodity. Èmi máa ń busy gan, ṣùgbọ́n àkókò tí n bá àwọn àkókò tẹ́ pé tí n bá free, tí ò sí kankan tí mo bá tí mò ń ṣe, mo máa ń lo àkókò yìí, àwọn àkókò wọ̀nyí láti ṣe kíni, láti kí n ràn wọ́n yàn lọ́wọ́, gẹ́gẹ́ bí mo ṣe ń ṣe báyìí tí mò ń fún yín ní free information. So ẹ ṣé. So èmi ò lè sọ pé àti máa padà wá o. Anytime tó bá wù mí ni mo lè padà wá, because one of the reasons tí mo fẹ́ fi trade the forex àbí tí mo fi ń trade the forex ni pé mo fẹ́ iṣẹ́ tẹ́bí tí máa ń ṣe, ó lè fún mi ní àkókò láti decide pé, ah, èní mo fẹ́ ṣiṣẹ́ o, ọ̀la mi ò ṣiṣẹ́ o, tí ò dẹ̀ ní sí ẹnikẹ́ni tó máa query mi àbí tó máa sọ pé, "Ah, you are fired." Mi ò fẹ́ yẹn. So one of the reasons mo sọ pé forex ni mo fẹ́ máa ṣe, a lè dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, àgbà tá a ti ń ṣe, Ọlọ́run gbàkóso. So tí n bá lè ṣe, tí mo ṣe, tí mo dẹ̀ make owó, tí mo dẹ̀ wà okay, well, ẹ̀yin náà lè ṣe. So you just need to follow the instructions. Kẹ́ dẹ̀ ṣe kí ni? Ìmọ̀, sùúrù, owó, kẹ́ dẹ̀ ní olùkọ́ tó jọ́ lótìtọ́ èèyàn. Thank you. Alright, ẹ̀kọ́ ní kí n repeat number. Number yẹn ni Mask Baby tẹ̀ yẹn. Max Baby gbà o. Ẹ wo nọ́mbà tí Max Baby tẹ̀. Èmi ò ní kẹ́ contact Max Baby o. Èmi kàn sọ pé nọ́mbà tó ń tẹ̀ kó correct ni o. Ẹ̀hẹ́n, màá tún pè sí 0906002012555. Lẹ́ẹ̀kan sí. Ẹ ṣé. Mi ò sí ní Telegram, WhatsApp ni. Mi ò sí ní WhatsApp, I mean, sorry, mi ò sí ní WhatsApp, Telegram ni mo wà. Mò ń tẹ̀ mọ́ yín létí o, Telegram ni o. Ẹ̀hẹ́n, tàbí kẹ́ ẹ pè mí. Ẹ ṣé. So in the next class, a máa tẹ̀síwájú nínú forex trading journey wa. So fídíò yìí, backup ẹ̀ wà lórí YouTube. Mo máa upload ẹ̀ sí YouTube, so ẹ lè lọ sí YouTube. Mo ti open account kan tá à ń pè ní Yorùbá Forex Trading Chart Empire, Yorùbá Forex Trading Chart Empire. Mo máa upload fídíò wa síbẹ̀ and then kẹ́ máa tẹ̀lé wa. Ẹ lè lọ máa wọ̀n fídíò yẹn ní ibẹ̀ yẹn. Ṣẹ gbọ́? Ẹ ṣé. God bless you. Ẹ tẹ̀lé wa, kẹ́ subscribe YouTube channel yẹn. Ṣẹ gbọ́? Thank you. Ẹ ṣé, ẹ ṣé.